Ẹ kúlẹ̀ fún ti tòní. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lọ́sọ̀ọ̀sẹ̀, ohùn ẹni tí ń kígbe ní ijù. Ẹ jẹ́ mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn ni wọ́n ń bẹ ní ìṣòro kan tàbí òmíì, àmọ́ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n mọ ọ̀nà àbáyọ láti ṣe kìnìún láti yọ nínú ìṣòro tí wọ́n wà. Ẹ wò, ẹ má jẹ́ ń tẹ̀yìn, ọ̀nà àbáyọ ti dé báyìí o. Iná ni Jésù Kristi. Torí bẹ́ẹ̀ ló ṣe rán bàbá wòlíì sí wa fún ayé mi àti ìwọ láti bẹ ayé wa wò nínú ìṣòro yòówù tí ń bá ayé wa fẹ́rẹ̀, tí sì ń bá ayé wa tí ń bá ayé wa wọ̀ yá àjà. Ẹ wò, àkókò tó báyìí láti ṣe bẹ́ẹ̀ kí ogun náà kó ṣe kíni, kò dáwọ́ dúró nínú ayé wa. Torí pé kan sì sọ wípé ní ó ní ó dá afẹ́, ó dá ẹ̀jì dúró lórí òkun. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá ṣe tí ó ṣe dá ìjà ayé wa dúró lóṣù yìí. Tọ́ ẹ jẹ́ kí n máa fi lè ká máa fi kíra wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo aráàlú, ètò tí gbogbo èèyàn máa ń mọ̀ tí wọ́n fi máa gbọ́, tí wọ́n sì fi máa wò ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Eyín ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ó fi ìjọ wa yìí tó fi ṣe agbátẹrù fún ètò náà, eyín ìjọ Temple of Fire and Miracle Ministry, ìjọta kó ti Jésù, tá a fi kalẹ̀ sí nàmbà 21-23 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà, lábẹ́ ìpè ẹni àmì òróró tí kì í ṣe ẹni àmì òjòrò, ẹni ìpè tí kì í ṣe ẹni èpè, olùṣọ́ àgùntàn tí kì í ṣe olùṣọ́ ewúrẹ́, ìyẹn bàbá wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní Bàbá Ọwọ́ Agbára JP, tí wọ́n jẹ́ founder Temple of Fire and Miracle Ministry Worldwide. Wá ti wà ń kalẹ̀ fún ti tòní. Ẹ má jẹ́ n fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ torí ẹ ṣẹ́ ń bẹ lónìí tá a ṣe níwájú wa. Tọ̀ gẹ́gẹ́ bí atọ́kùn ètò, èmi ẹ máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ rí i pé wọn ò jọra wọn. Tọ̀ Ológundé Michael náà ló kọ́ mi lè tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kò sí mọ̀ ní Sunday kejì rèé ní oṣù kẹwàá, bólúwa tí ń bẹ tẹ́mẹ̀rẹ̀ ń bẹ lóṣù yìí, àárẹ̀ tí wàá ṣe ẹ. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tọ́ ẹ ṣeun. Bàbá, ẹ jẹ́ kí n máa fojú yín hàn fún ti ìsinmi ológo fún ti tòní. Bàbá wòlíì, ẹ wá bá ń kí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń gbọ́ wá, tí wọ́n sì ń gbọ́ wá.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáyé. Mo kí yín pé a kú ìsinmi òní.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ìsinmi òní.
Ẹ ṣe bàbá wòlíì, kó tó di pé a máa tẹ̀ sí ọwọ́ iwájú, bàbá, ẹ fàdúrà ṣíde ètò yìí.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ìyanu, Olúwa gba ọpẹ́ wa.
Kábíyèsí. Àmín.
Torí pé ẹ ń bẹ láàyè síbẹ̀, Olúwa gba ìyìn wa.
Àmín.
Nítorí gbogbo àwọn olùgbọ́ ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Mo fi yín sábẹ́ ààbò Ọlọ́run Olódùmarè. Gbogbo ohun tó ń da ọkàn yín láàmú, gbogbo ohun tó ń da yín, gbogbo ohun tó ń gbé ọkàn yín sókè lónìí, Olúwa bá pàdé.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá wòlíì. Bàbá, ẹ mú kẹ́yìn káàbọ̀ lẹ́ẹ̀kan sínú yàrá agbára yìí.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣeun.
Bàbá wòlíì, ẹ rí i pé ọ̀gọ̀rọ̀ èèyàn náà ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jẹ lábẹ́kú fún nínú ọ̀rọ̀ ẹnu yín tí Olúwa ti rán yín sí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń gbọ́ wa. Ọ̀sẹ̀ tí ó kọjá, ẹ sọ̀rọ̀ ń pa ìgbèkùn tó lé, bàbá wòlíì. Ó lágbára pọ̀ dáadáa. Tó sì jẹ́ wípé ní oríṣiríṣi èèyàn ni wọ́n sì ti di ẹlẹ́rìí tí wọ́n sì di lábẹ́kú fún nínú ọ̀rọ̀ àkórí yìí. Bàbá, bẹ́ẹ̀ bá ní kí n bí yín sà, ọ̀sẹ̀ tá a wà yìí, kí ni Olúwa tó fi bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ fi bọ́ wa?
Olóòtú.
Bàbá.
Gbogbo ìgbà la máa ń wá, la máa ń béèrè ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ tí yín rí, bàbá wòlíì.
Nígbà tá à ń ṣiṣẹ́ lórí ìgbèkùn tó le, àwọn kan pè mí láti Nasarawa.
Bẹ́ẹ̀ ni.
Ó nítorí tòun la fi gbé ètò ìkalẹ̀.
Abẹ́rẹ́ nǹkan báyìí.
Nígbà táwa ń yànnàná ohun tó ń là kọjá, ohun tó lágbára lọ́pọ̀pọ̀ ni. Ṣùgbọ́n nígbà tá a tún béèrè, ṣùgbọ́n òun ni Ọlọ́run ní kí n fi ṣe yín ká fi sọ̀rọ̀ lórí gbogbo àwọn ènìyàn.
Bàbá, ẹni ṣùgbọ́n, bàbá wòlíì.
Ṣùgbọ́n, ṣùgbọ́n.
Bàbá, kí ni ṣùgbọ́n? Ẹ là kó yé wa, bàbá wòlíì.
Olóòtú.
Bàbá.
Ọ̀rọ̀ ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ kékeré o. Gbogbo ènìyàn tí a bí nínú obìnrin ló ń la ṣùgbọ́n kan tàbí òmíràn kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ló ń là á kọjá, ṣùgbọ́n yẹn apóríṣi mẹ́ta.
Ó dà, ó dà.
Ṣùgbọ́n tá a lè fojú rí, ó wà.
Ó dé ní.
Ṣùgbọ́n inú ẹ̀mí wà.
Ó dèjì, bàbá.
Ṣùgbọ́n àfojú ẹ ẹ ṣùgbọ́n tí a ò lè fojú rí, ó wà. Ṣùgbọ́n tá a lè fojú rí, ṣùgbọ́n tá a ò lè fojú rí, àti ṣùgbọ́n Èyí tó ń bẹ nínú ẹ̀mí. Mẹ́tẹ̀ẹ̀ta ló ń ja ènìyàn lógun, mẹ́tẹ̀ẹ̀ta ló ń ja ènìyàn lólè. Torí náà, láti lè yànnàná ṣùgbọ́n, inú Bíbélì ni mo fẹ́ ká lọ.
Ẹ o. Bàbá, ẹ já wò ó.
Ṣùgbọ́n ká tó lọ nú Bíbélì, ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Gbogbo ènìyàn tí a bí nínú obìnrin, wọ́n ń la oríṣiríṣi kọjá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò ní solution.
Ẹ o.
Kí ni solution? Ní ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni sà.
Wọn ò mọ ọ̀nà àbáyọ Láti lè bọ́ kúrò nínú ṣùgbọ́n yìí.
láti lè bọ́.
Ọ̀pọ̀lọpọ̀ mọ ọ̀nà àbáyọ, kì í ṣe ipa tó yẹ kó tọ̀ ló ń tọ̀.
ló ń tọ̀.
Ẹlòmíràn gbé ṣùgbọ́n tí ó gbé sórí, ó wá rù kiri, ó ń sun ẹkún, ó ń káàkiri.
Kò mọ̀ gbèsè tí ó tọ̀.
Kò mọ ìgbésẹ̀ tó tọ́. Ìgbésẹ̀ téèyàn lè tọ̀ lórí ṣùgbọ́n, á yànnàná ẹ̀ léni.
Ẹ o. Ó dà.
Ṣùgbọ́n yìí ó tóbi jura wọn lọ. Ṣùgbọ́n kan wà à ń pè ní ṣùgbọ́n àìsàn, èyí tá a lè fojú rí.
Ẹ o. Ẹ o.
Àìsàn bá ti bẹ̀rẹ̀, bóyá oúnjẹ ìfun ènìyàn, oúnjẹ kíndìnrín ènìyàn, àwa wò pé bíi fibroid, ó gbé kíní síkù, oúnjẹ oúnjẹ ó ń mu, ṣùgbọ́n rẹ̀ yẹn kò lè fọwọ́ fa jáde.
Ẹ o. Bẹ́ẹ̀ ni sà.
Kò lè fọwọ́ mu jáde.
Ẹ o.
Ó ń káàkiri gbogbo medications ló lò.
Ó ti lò.
Ó bẹ̀rẹ̀ sí ń káàkiri gbogbo àwọn hospitals ló ń lò, ló ń káàkiri, ṣùgbọ́n ìwà ń bẹ̀.
Ẹ o.
Jésù nìkan ṣoṣo òun ló lè múrú ṣùgbọ́n yẹn kúrò.
Kábíyèsí Olódùmarè.
Ọba tí ò sóhun tí ò lè ṣe, ẹ̀mí àwọn wòlíì, òun ló mú ṣùgbọ́n yẹn kúrò. Ṣùgbọ́n kan wà èyí tí a lè fojú rí.
Ẹ o.
Irú àwọn ṣùgbọ́n tá a lè fojú rí yẹn, òun lélẹ̀ tí mo sọ̀rọ̀ nípa yìí, fibroid tó wà nínú ikùn rẹ̀, ó lè lọ fún medication kí wọ́n diagnose ẹ̀, kan rí pé fibroid ni.
Inú ara.
Tọ́n bá dẹ̀ ṣe operation ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á là á, ọ̀pọ̀lọpọ̀ á kú síbẹ̀.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ṣùgbọ́n rẹ kò ní gba ẹ̀mí ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ṣùgbọ́n tó ń là kọjá kò ní gba ẹ̀mí rẹ.
Àmín.
Màmá tó ń wò mí, kí ni ṣùgbọ́n ayé rẹ?
Ẹ o.
Ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n ló ti mú ẹlòmíràn ló ti lọ pokùnso.
Abẹ́rẹ́ rí.
Ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n ẹlòmíràn ó ti balẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe títí títí títí, ó lọ bẹ́ sómi. Solution ló pé tóun bá ti kúrò láyé sí pé ó ti parí.
Ẹ o. Ó ti pin.
Bẹ́ẹ̀ ó tó ń dákún ìrìn àjò ni, torí pé tó o bá gbẹ̀mí ara rẹ, gbọ́, ìwọ tó ń wò mí, tó o bá gbẹ̀mí ara rẹ, ìjìyà ń bẹ lọ́dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni, ìjìyà ń bẹ. Ìjìyà ń bẹ. Bẹ́ẹ̀ ni, bàbá.
O ìwọ kọ́ ló dá ẹ̀mí yẹn, o ò lè gba ẹ̀mí ara rẹ.
Ẹ o.
Ṣùgbọ́n ẹlòmíràn, ṣùgbọ́n kò lọ́kọ, ṣùgbọ́n ẹlòmíràn, ṣùgbọ́n kò bímọ. Gbogbo ṣùgbọ́n wọ̀nyí ló ní solution. Olóòtú o, a yànnàná nípa ogun tó le ní ọ̀sẹ̀ tó kọjá.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni ṣùgbọ́n ṣe jẹ́ ogun tó le. Àwọn kan wà tó wọnú ṣùgbọ́n tó jáde láyọ̀ àtàlàfíà. Àwọn kan wà tó wọnú ṣùgbọ́n tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n parí sí.
Tí wọ́n kú sí. Kábíyèsí.
Ẹlòmíràn wọnú ṣùgbọ́n tó jẹ́ pé ṣùgbọ́n yẹn ó sọ di ẹrù, ó bẹ̀rẹ̀ sí ń gbé kiri, ó bẹ̀rẹ̀ sí ń gbé kiri.
Ó rù kiri.
Ṣùgbọ́n yẹn a máa gbé ènìyàn lọ ilé aláwo, a máa gbé èèyàn lọ ilé oníṣègùn. Ṣùgbọ́n mìíràn a máa gbé èèyàn lọ ọ̀dọ̀ àwọn onírọ́. Ṣùgbọ́n mìíràn a máa gbé èèyàn lọ àwọn pòfẹ́sọ̀ òkùnkùn. Pòfẹ́sọ̀ òkùnkùn, àwọn ló ń di ẹrù sórí tá a máa ṣe yá yá yóò yóò yóò.
Ẹ o. Ẹ o. Àwọn Olùpàyídà.
Irọ́ náà ni gbogbo rẹ̀. Àlùpàyídà, àwọn àlùpàyídà. Ṣùgbọ́n ti gbé ẹlòmíràn wọbẹ̀, ṣùgbọ́n ti parí ẹ̀mí ẹlòmíràn sínú agbede méjì ayé òun ọ̀run.
Kábíyèsí.
Nítorí pé wọn ò mọ̀ wípé Jésù Kristi òun ni solution, òun lẹni tó ń mú ṣùgbọ́n ló ń mú ṣùgbọ́n kúrò.
Tí ń mú kúrò.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń wá ìrànlọ́wọ́ níbi tí ò sí ìrànlọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ń wá Ọlọ́run kéékèèké kiri. Wọ́n wá wá Ọlọ́run tí ò tú Ọlọ́run kiri. Mí mọ̀ ìmí wà, àlá ni ṣùgbọ́n tiẹ̀. Àwọn ará bí a máa ké gbàgbọ́ lójú àlá, wọ́n á máa nà á. Ẹlòmíràn máa rí eégún lójú àlá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eégún la máa lé.
A máa lé.
Eégún á máa lé, abẹ̀ sí pariwo, "Ẹgbà wọn o, ẹgbà wọn o," ṣùgbọ́n ò fẹ́ gbọ́ "ẹgbà mí". Eégún yìí àrùn níṣẹ́ látọ̀dọ̀ àwọn ará kan ni.
Láti jíṣẹ́.
Láti jíṣẹ́, láti fi jìyà, láti fàyè ní lára. Mi ìmọ̀ bóyá ìwọ náà la ṣùgbọ́n kọ̀kọ̀já. Bàbá wò mí, wo ojú mi dáadáa. Mo bá ọ sọ̀rọ̀ nípa ohun tí mo mọ̀. Mo bá ọ sọ̀rọ̀ nípa ìrìn àjò etí Ọlọ́run wọn mọ̀ fi òye rẹ̀ yé mi. Ṣùgbọ́n tó wà níbẹ̀, ẹlòmíràn ọlọ́lá ni, ẹlòmíràn olówó ni, ẹlòmíràn ìjòyè ni, ẹlòmíràn ọba ìlú ni, ẹlòmíràn ikọ̀ àtìríjú ni. Ṣùgbọ́n ò mọ ọba, kò mọ ìránṣẹ́ Ọlọ́run, kò mọ olùdásílẹ̀, kò mọ ajíhìnrere. Ṣùgbọ́n ní ṣùgbọ́n jẹ́. Olóòtú o, ọ̀nà kan ṣoṣo la lè gbà Láti dojúkọ ṣùgbọ́n.
Bàbá. Ọ̀nà wo ni, bàbá?
Ọ̀nà yìí òun ni Jésù Kristi. Tó o bá ì tí ì ní Jésù, ṣùgbọ́n ò lè fi ọ́ lẹ̀ o.
Ó parí.
Tó o bá ì tí ì ní Jésù, ayé a máa dààmú ènìyàn. Tó o bá ì tí ì ní Jésù, ayé a fa okùn lé, ayé a ní kó lọ bọ́ sómi, ayé a ní kó ọmọ kan ṣoṣo tó bí, ayé a pàjẹ́. Ṣùgbọ́n tó o bá ti ní Jésù, ṣùgbọ́n yẹn Ọlọ́run á gbọ́wọ́lé, Ọlọ́run á máa jà fún ẹ, nítorí pé o dá bàbá mọ̀. Bíbélì ní èmi ń bẹ lẹ́nu lẹ̀kùn, ó ní mò ń kànlẹ̀kùn, tó bá gbọ́, tó bá ṣílẹ̀kùn yẹn, ó lóun á bá ẹ jẹun.
Wàá wọlé.
Wọ́n á wọlé tọ̀ wá, àwọn á bá ọ jẹun. Màmá, láìsí Jésù kò sí ọ̀nà àbáyọ o. Láìsí Jésù kò sí ọ̀nà àbáyọ. Ìkejì, olóòtú, a gbé àwọn wòlíì dìde láti máa jà fún ènìyàn, láti máa bá gbogbo ogun ṣùgbọ́n, láti máa bínú jódà, Láti máa jagun.
Bàbá. Ẹ o. Ẹ o. Láti máa bá a jagun.
O ò lè dá nìkan ja ìjà yìí. You cannot walk it alone. You cannot fight the battle alone. You need a prophet. Wòlíì ló nílò.
Ẹ o.
Wòlíì ló nílò láti bá ọ gbàdúrà, láti jíjọ gbàdúrà, láti sọ ọ̀nà àbáyọ.
Ẹ o.
Ọ̀nà wo lọ̀nà àbáyọ? Òní Kristi Jésù.
Ó parí.
Látọ́ka rẹ̀ sí ọ̀run, á sọ fún ẹ pé báyìí ni kò lọ. But you need a direction. You need a direction.
Atọ́nà.
You need someone that can solicit on your behalf. O nílò ẹnìkan èyí tá a bá ọ ja ìjà yìí.
Ẹ o.
O nílò ẹnìkan tá a fi ọ̀nà hàn ọ́, tá a tọ́ ọ sọ́nà. Olóòtú, tí ènìyàn bá dúró tó bá dá dúró, ìyà á máa jẹ o.
Bàbá.
Ìyà á máa jẹ ẹni tó dá dúró.
Lọ́nà bàbá, lọ́nà wo sà?
Ọ̀nà yẹn ni pé o ò sọ pé lóòótọ́ ló kọ́lé, lóòótọ́ ló ti lálẹ̀, lóòótọ́ ló ti lọ ìlú òkè òkun, ṣùgbọ́n àwọn arábí jù ẹ lọ o.
Ẹ o.
Wọ́n jù ẹ lọ o. Ọjọ́ orí wọn jù ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Sátánì ẹni ègbé, ó ti wà láti gbà àtètèkọ́ṣe, ó ti wà títí dìsín. Torí náà, àyàfi kó wá ẹni tí Ọlọ́run lè lò láti bá ọjà ìjà yìí, láti gbàdúrà fún ẹ. Ọ̀fẹ́ ni o, ìgbàlà yẹn ọ̀fẹ́ ni. Mo rọ̀ ọ́ lónìí, bàbá tó ń wò mí, ṣùgbọ́n ayé rẹ òpin dé bá lẹ́nu.
Àmín.
Lórúkọ Jésù, mo lópin dé bá bẹ́ẹ̀.
Àmín.
Àlàáfíà.
Bàbá, ẹ ṣeun bàbá wòlíì. Ẹ alábàjọ tí Bíbélì fi sọ pípé ní èèyàn méjì ó dáa ju Ẹnìkan lọ.
Ó sàn ju ènìyàn kan lọ. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tọ́ mo ti yan tí n fẹ́ yọ. Bàbá, ẹ ṣeun, kò ní sún, kò sì ní rẹ̀ yọ.
Àmín.
Ẹ bàbá, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àkórí yìí, ṣùgbọ́n bàbá, tá a bá ní àwò, oríṣiríṣi ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń ja ogun ṣùgbọ́n yìí. Tó bàbá, ìbéèrè mi rèé, kí wàá ni wọ́n ti ń fa ṣùgbọ́n sínú ayé èèyàn?
Tó ń fà á?
Bẹ́ẹ̀ ni bàbá.
Orin kan wà bí. Gba gbogbo ọ̀nà, Ọlọ́run mi, gba gbogbo ọ̀nà. Hey, gba gbogbo ọ̀nà kíákíá láti gbé mi dìde. Kí lẹ ti wí o? Gba gbogbo ọ̀nà, Ọlọ́run mi, gba gbogbo ọ̀nà. Ìwọ náà kọrin dára. Gba gbogbo ọ̀nà kíákíá láti gbé mi Ọmọ Ọlọ́run o, gba gbogbo ọ̀nà, Ọlọ́run mi, gba gbogbo ọ̀nà.
dìde.
Ee, gba gbogbo ọ̀nà kíákíá láti gbé mi dìde. Olóòtú o, ènìyàn lè dá dúró kí ìyà dẹ̀ máa jẹ́.
Bàbá. Kábíyèsí.
Ènìyàn lè wà lábẹ́ òrùlé kí ọ̀tá máa nà á lẹ́gba.
Ẹ o.
Ènìyàn lè bímọ kí wọ́n máa fi ìyà ọmọ jẹ. Èèyàn lè rìn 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 kó má jẹ́ kó débi tó ń lọ, nítorí pé àwọn agbára ìlágbára jù ẹ lọ.
Kábíyèsí.
Nínú ìwé Éfésù orí 6, ó máa sọ̀rọ̀ kan, ó ní kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara Kì í ṣe òun lábá jìjàkadì, bí kò ṣe àwọn ẹ̀mí àìrí, Àwọn alágbára bí òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run.
Làbá ìjàkadì. Bẹ́ẹ̀ni. Alágbára òkùnkùn.
Àwọn ni o, àwọn ni o. O ò lè dájà ìjà yìí, o nílò ẹnìkan tí Ọlọ́run ó lò fún ẹ.
Kábíyèsí.
Mo sọ ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn, mo ní Ọlọ́run gbé àwọn wòlíì, ó gbé wọn dìde, àwọn bàbá bàbá Adébóyè, àwọn bàbá Oyèdépò.
Wòlíì tòótọ́.
Wọ́n ti ṣe wọn bá tán lè ṣe. They cannot do it alone. Báwọn bàbá yìí, wọ́n ti ṣe tí Ọlọ́run nìkan ṣe, wọ́n ti wà the top. Kò sí nǹkan tó tún lè ṣe ju ìwọ̀nba ìrere tó kù tó ń wàásù yìí. Nítorí náà, àwọn wòlíì, Ọlọ́run ti gbé àwọn wòlíì káàkiri dìde, àwọn ọmọ kékeré, àwọn tí Ọlọ́run rán níṣẹ́ tí ó bá ọjà, tí ó jà ìjà fún ọ, wá wọn rí, ìyanu àṣẹlẹ̀.
Àmín. Ah, bàbá, ẹ̀ ṣe, mo ti yan tí n fẹ́ yọ. Ọ̀rọ̀ yìí ó sì ń dùn mọ́ mi bàbá, ọ̀rọ̀ yìí ń dùn mọ́ mi, ń dùn mọ́ mi bàbá. Arákùnrin kan ti ń bẹnu Bíbélì tó ṣe wípé ní ó ní ṣùgbọ́n kan, ṣùgbọ́n yìí ni pé kò lè rìn bàbá. Bẹ́ẹ̀ ni, àmọ́ nígbà tí Pétérù òun Jòhánù tí wọ́n rí lẹ́nu ibodè dára, bẹ́ẹ̀ ni wọ́n sọ fún pé arákùnrin ó yìí tí ń wọ̀ wọ́n pé àbí wọ́n fún ọ ní owó àbí nǹkan kan. Àmọ́ Pétérù ní èmi kò ní kan tí mi ò gbà fún ọ bí kò sí pé orúkọ Jésù ti ń bẹ nù mí, dìde kó ṣe bẹ́ẹ̀ kó máa rìn. Bàbá, arákùnrin yìí, ọ̀rọ̀ rẹ̀ dìtàn.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ rèé bàbá, ǹjẹ́ ó ṣeé ṣe Kí ṣùgbọ́n wà nú ayé èèyàn ẹ̀ kó sì máa bá ayé títí ọjọ́ ayé rẹ̀.
Olóòtú.
Bàbá.
Ó ṣeé ṣe o.
Bàbá, lọ́nà wo sà?
Ọ̀nà pàtàkì, ọ̀nà ńlá ni pé ẹlòmíràn ní ṣùgbọ́n, ṣùgbọ́n kò dá ṣùgbọ́n mọ̀.
Kò dá ṣùgbọ́n mọ̀.
Ìkejì, ẹlòmíràn ní ṣùgbọ́n, ó dá ṣùgbọ́n mọ̀, ṣùgbọ́n kò mọ ọ̀nà àbáyọ. Ẹlòmíràn mọ ọ̀nà àbáyọ, wọn ò lọ bẹ̀. Ó pé ó di ìpele mẹ́ta.
Ìpele mẹ́ta, bàbá.
Àwọn kan wà tó dá ṣùgbọ́n mọ̀ tí wọn ò mọ ọ̀nà àbáyọ. Àwọn kan mọ̀, wọ́n mọ ọ̀nà àbáyọ, ṣùgbọ́n kò sí ọ̀nà àtiṣe. Àwọn kan wà tó jẹ́ pé ìrìn àjò tó ń rìn láyé, wọn ò gbàgbọ́ wípé ṣùgbọ́n lè kúrò nínú ayé wọn.
Ah, ẹ ṣe bàbá wòlé, mo ti yọ ohun tí ń fẹ́ yọ ni. Bàbá, gẹ́gẹ́ bí ohun tá a gbélé yín lọ́wọ́, ẹ agbé iṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́ yín lọ́wọ́, bàbá wòlíì.
Bẹ́ẹ̀ ni. Olóòtú.
Ẹ bàbá, kódà ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ yẹn ni wọ́n mú wa tó sì ń wò wá báyìí, tó sì ṣe pé wọ́n ń bẹ nínú ṣùgbọ́n kan tàbí òmíì, bí àìlọ́kọ ni tàbí àìlè bímọ tàbí àìlọ ìlú òyìnbó ni kálukú ń bá fìlà níbi tí wọ́n wà. Bàbá, ǹjẹ́ ẹ Olúwa gbé yín kalẹ̀ fún ayé wọn láti bọ́ wọn jìjàkadì ogun náà?
Olóòtú o.
Bàbá wòlíì.
Òun la fi wá sórí ẹ̀rọ agbágbé, ẹ̀rọ amóhùnmáwòrán.
Ó parí. Ó parí.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ wa lénìí tí ò lè débi tá a wà, ṣùgbọ́n Ọlọ́run rán mi sí ọ. Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, á rán mi sí ọ ni. Iṣẹ́ la rán, òun ló gbé mi débi tí mo wà yìí.
Ó parí.
Iṣẹ́ wo la rán mi sí? Iṣẹ́ pé kó mọ́ parun sínú ogun yìí. Iṣẹ́ pé kí ṣùgbọ́n yìí mọ́ gbé ọ lọ. Iṣẹ́ pé kí odò ayé mọ́ gbé ọ lọ.
Kó má gbẹ̀mí rẹ.
Kó má gbẹ̀mí rẹ ni. Òun la fi wà ń bí. Jésù Olùgbàlà ni mo mú wá o, ọba kirisore, ọba àwọn ọba, Ọlọ́run tó rán mi sí ọ á tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín. Ah, bàbá, ọjọ́ náà síbẹ̀ ṣe ń kó apá mọ́ra tó ẹ̀yẹ́ kalẹ̀ òkè lọ́n kalẹ̀ gbọ́dọ̀ lọ́n ẹ̀ bàbá padà dé. Ah, ọ̀rọ̀ tòní ó lágbára pọ̀, ẹ má yí kó rẹ o, a sì ń padà bọ̀. Àmójú ẹ̀rọ mi ó yá lókè lọ́hùn, ọwọ́ rẹ amúlẹ̀rẹ̀ káwọ́ tí ń bẹ̀ẹ̀ à ń padà bọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láàyè mi, Olúwa, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì o,
Wo ṣùgbọ́n ayé mi.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n kan bẹ láyé mi.
Olúwa,
èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábèsì o, wo ṣùgbọ́n ayé mi.
Olùgbọ́ tó ń gbọ́ mi, ọ̀rọ̀ jáde o, àṣẹ tẹ̀lé. A rán mi níṣẹ́ sí ọ torí pé ìwàásù ìṣẹ́jú yìí yóò tú ayé rẹ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run Ísírẹ́lì lẹ́ẹ̀kan sí máa bá wa lọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ohun tí a rán mi sí gbogbo ènìyàn, òun ní ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó tóbi, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ gbáǹkọ́gbì: ṣùgbọ́n ayé rẹ, ṣùgbọ́n ayé rẹ, ṣùgbọ́n ayé rẹ. Mò ń kà nínú ìwé Ọba Kejì, ìwé Ọba Kejì orí 5. Ẹ já wò ó láti ẹsẹ̀ 1. Kí ni Bíbélì ní fún wa níbẹ̀? Yes.
Ǹjẹ́ Námánì, olórí ogun ọba Síríà,
Ǹjẹ́ olórí ọgàn ọba Síríà,
jẹ́ ènìyàn ńlá níwájú olúwa rẹ̀ àti ọlọ́lá, nítorí nípa rẹ̀ ni Olúwa ti fi ìṣẹ́gun fún Síríà. Ó sì jẹ́ alágbára akọni ọkùnrin.
Ó jẹ́ alágbára ọkùnrin. Yes.
Ṣùgbọ́n adẹ́tẹ̀ ni.
Ṣùgbọ́n Bàbá tó ń wò mí, aràn mi sí ọ o. Mi mọ́rú ipò tí Ọlọ́run gbé ọ kà, mi ò mọ́rú ìrìn àjò tí Ọlọ́run ti mú ọ rìn láyé. Bàbá o, ẹ̀yin ni Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run fún yín ní iṣẹ́, Ọlọ́run fún yín ní ipò, Ọlọ́run fún yín ní ọlá, Ọlọ́run gbé yín lórí àga tí ẹnikẹ́ni ò lè jábọ́ mọ́. Ẹ wà níbẹ̀, ẹ ti pẹ́ níbẹ̀, ẹ wà níbẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Aràn mi sí yín sà, Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, gbogbo àwọn bàbá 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 lórí ipò àṣẹ ilẹ̀ Nàìjíríà, a rán mi sí yín o. A rán mi sí yín láti ṣàlàyé, láti sọ ohun tí Ọlọ́run ní fún yín. Irú ṣùgbọ́n wo lẹ́ ń là kọjá tẹ́ ẹ faṣọ bò? Ẹ gbọ́ mi, ẹ̀yin ikọ̀ àtìríjú Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ti gbé yín kalẹ̀ káàkiri gbogbo agbègbè, káàkiri gbogbo àgbáláyé, láti bá ọ̀kẹ́ àìmọye ṣùgbọ́n, láti bá wọn jagun. Nínú wọn ni mo jẹ́ ìkan nínú wọn. A rán mi níṣẹ́ sí ilé rẹ. A rán mi níṣẹ́ sí bàbá tí ọmọ ò gbọ́ tiẹ̀ mọ́. A rán mi níṣẹ́ sí bàbá tí aya ò gbọ́ tirẹ̀ mọ́. A rán mi níṣẹ́ sí màmá tó ti ya lọ. A rán mi níṣẹ́ sí aya tó ti ya lọ. A rán mi níṣẹ́ sí ọkọ tọkọ ti kọ lọ. A rán mi níṣẹ́ sí gbogbo àwọn onípòjípò. A rán mi sí gbogbo àwọn House of Senate. A rán mi níṣẹ́ sí House of Assembly. A rán mi níṣẹ́ sí gbogbo àwọn governors. A rán mi níṣẹ́ sí gbogbo àwọn ministers. A rán mi níṣẹ́ sí gbogbo àwọn commissioners. A rán mi níṣẹ́ sí gbogbo àwọn local government chairman. A rán mi níṣẹ́ sí gbogbo olóyè káàkiri gbogbo àgbáyé. Ṣùgbọ́n wo lẹ́ ń bá fínra? Ṣùgbọ́n wo ló wà nínú ayé yín? Ṣùgbọ́n wo láyé gbé pamọ́ sínú àgọ́ ara yín? Ẹlòmíràn bá sì gbọ́n, ṣùgbọ́n yẹn kò mọ̀nà àbáyọ. Ó kàn ń náwó káàkiri, ó kàn ń dára rẹ̀ láàmú. Gbọ́, àwọn mi níṣẹ́ sí ọ o. Ṣùgbọ́n ayé rẹ, Olúwa ló ń fẹ́ palẹ̀ rẹ̀ mọ́. Olúwa ló ń fẹ́ tú ọ sílẹ̀. Bàbá tó ń wò mí, wọ́n ti sọ wípé ò ní lójú oorun tó fi kú. Ò ní ojú oorun, ojú oorun ò lè sùn, ò lè sùn. Nígbà mìíràn tó bá ti wà lórí bẹ́ẹ̀dì, ṣe ló máa lálàákàlà. Ẹlòmíràn, eégún ló ń le. Oríṣiríṣi ogun wọ̀nyí òun ni a fi rán mi níṣẹ́ sí ọ láti ṣe iṣẹ́ ìtúsílẹ̀ ìgbà ìkẹyìn, láti jà, láti gbàdúrà, láti tú ọ sílẹ̀, láti lo orúkọ Jésù Olùgbàlà, láti tú òǹdè sílẹ̀, láti sọ fún gbogbo àwọn ọ̀tá rẹ pé ó tó gẹ́, pé ó tó gẹ́. Aninilára, fi ayé arákùnrin sílẹ̀. Àìsàn, fi ayé màmá yìí sílẹ̀. Àìní, àìníṣẹ́ lọ́wọ́, àìnípò, àìníran ọ̀la, Olúwa ní kí n sọ fún ẹ pé ṣùgbọ́n wọ̀nyí á fi ayé rẹ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo lá fi ayé rẹ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo lá fi ayé rẹ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi, ìrìn àjò wà fún ọ nínú ìwé Psalm 102. Ẹ já wo ẹsẹ̀ 2 péré níbẹ̀, 11 to 13. Psalm 100, orin Dáfídì 102, yes.
Ọjọ́ mi dàbí òjìji tó ń fà sẹ́yìn.
Gbóhùn tí Ọlọ́run ní ọjọ́ ayé rẹ, màmá, bàbá, ọjọ́ tó wà láyé láti ìgbà tá a ti bí ọ, gbóhùn tí Ọlọ́run fi pè é, yes.
Ọjọ́ mi dàbí òjìji tó ń fà sẹ́yìn.
Ó dàbí òjìji tó ń lọ síwájú, tó ń lọ sẹ́yìn, yes.
Èmi sì ń rọ bí koríko.
Hey, ènìyàn ń rọ bí koríko, yes.
Ṣùgbọ́n ìwọ Olúwa.
Ṣùgbọ́n tí mo ń sọ yìí, ó ti wà ń bẹ̀, ṣùgbọ́n ìwọ Olúwa.
Ni yóò dúró títí láéláé.
Ìwọ nìkan ni agbára rẹ dúró títí láéláé.
Àti ìrántí rẹ láti ìran dé ìran.
Ìrántí ìwọ Ọlọ́run láti ìran dé ìran ni.
Ìwọ ó dìde.
Yes.
Ìwọ ó sì ṣàánú fún Síónì.
Àsìkò má tó, yes.
Nítorí ìgbà àti ṣe ojú rere sí ti tó.
Àsìkò kó bọ́ lọ́wọ́ ṣùgbọ́n ti tó.
Nítòótọ́.
Màmá, Àsìkò náà ti dé.
àkókò náà dé.
Aràn mi níṣẹ́ sí ọ. Gbangba ti dẹkùn, gbẹgbẹrẹ gbẹdẹrẹ bẹ́ẹ̀ wò. Gbogbo ènìyàn tó ń wò mí, gbogbo ènìyàn tó ń ṣe ọjọ́ ìsinmi èní, wọn ò jẹ́ kó ní ìsinmi. Ó kàn ń gbọ́jọ́ ìsinmi ni. Ọjọ́ ìsinmi, ọjọ́ ìyọnu ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọjọ́ ìsinmi, ọjọ́ ìdààmú ló jẹ́. Ọjọ́ ìsinmi, ọjọ́ wàhálà ló jẹ́. Màmá, wọ́n ti ní òní jẹ oúnjẹ ọmọ yẹn, mo ti fagilé gbogbo nóò yẹn, mo ti fagilé wípé aràn mi sí ọ láti kí ìwọ náà jẹ oúnjẹ ọmọ, láti kó wá sáyé, láti kó gbádùn ayé rẹ. Jésù Olùgbàlà, òun ló ní kọ́kọ́rọ́ o. Kọ́kọ́rọ́ yẹn ni mo mú wá, kọ́kọ́rọ́ Jésù Olùgbàlà, mo fi lé ọ lọ́wọ́ lónìí. Ìtúsílẹ̀ Ọlọ́run ó yá kó dájú lórí ẹ.
Àmín.
Lórúkọ Jésù, ayé rẹ kó gba ìtúsílẹ̀.
Àmín.
Lọ́wọ́ ṣùgbọ́n, iṣẹ́ rẹ kó gba ìtúsílẹ̀.
Àmín.
Contract tó ti bọ́ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ó yá kó di rírí.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó jagbà fún ẹ.
Àmín.
Lẹ̀kùn àánú tó ti tì yẹn, lórúkọ Jésù, mo ṣí fún ọ.
Àmín.
Gbọ́ àdúrà pé méjì tí mo kàn fẹ́ kó gba. Àdúrà àkọ́kọ́, àdúrà àkọ́kọ́ ni pé kó porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀mí Mímọ́ nígbà méje. Solution ayé mi, Olúwa fi lé mi lọ́wọ́ lẹ́ni. Solution ayé mi lórí ṣùgbọ́n, Olúwa fi lé mi lọ́wọ́ lẹ́ni. Ó yá, sọ́dàdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, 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 Olúwa, solution ayé mi, Olúwa fi lé mi lọ́wọ́ lónìí.
Ẹ̀mí mímọ́ o, yes. Ẹ̀mí mímọ́ o, ayé mi, Ó yá, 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 Ẹ̀mí mímọ́ fi lé wa lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé wọn lọ́wọ́, fi lé wọn lọ́wọ́, fi lé solution sí ogun yìí, ogun ṣùgbọ́n yóò yá solution rẹ̀.
Olúwa fi lé mi lọ́wọ́ lónìí. Olúwa fi lé mi lọ́wọ́ lónìí. Solution sí ọ̀rọ̀ ayé mi, solution sí ìlàkọjá ayé mi, Olúwa fi lé mi lọ́wọ́, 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 solution sí ogun ayé mi, Olúwa fi lé mi lọ́wọ́.
Olúwa Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Number 2 nìyẹn. Wàá ní, Olúwa, má jẹ́ kí n fogun lògbà ayé mi. Ah, Ẹlòmíràn wà nínú ṣùgbọ́n títí tó fi kú síbẹ̀, ṣùgbọ́n yẹn la gbé títí tí ta fi jáde láyé. Olúwa o, má jẹ́ n fogun lògbà ayé mi, má jẹ́ n fi ṣùgbọ́n parí ìrìn àjò ayé mi. Ó yá, àdúrà.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa, má jẹ́ fogun lògbà ayé mi, má jẹ́ fogun lògbà ayé mi.
Ogun ṣùgbọ́n má jẹ́ fi lògbà.
Ẹ̀mí mímọ́ o, gbogbo ogun ṣùgbọ́n, Olúwa, má jẹ́ fi lògbà ayé mi, má jẹ́ fogun lògbà ayé mi, má jẹ́ fogun lògbà ayé mi.
Olúwa wa.
Àmín.
Gbọ́, olùgbà tó ń wò mí, kì í ṣe ipò tó wà yẹn ló àkú sí o. Ọlọ́run tá à ń sìn ní Ọlọ́run ìgbà àti àkókò. Àsìkò ti tó láti kó jáde nínú ogun burúkú yìí lórúkọ Jésù. Àánú Ọlọ́run kó fọ̀n nínú ayé rẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìráláàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ẹ tó mọ kí n pé ẹ káfí padà. Bàbá, ẹ ṣeun, ẹ sì kú ohun láti ẹ̀kan bàbá wòlíì. Ah, bàbá, jẹ́ ká wo ọjọ́ wa ti ń lọ. Bàbá, ẹ jẹ́ ká sáré wọnú ọ̀rẹ́ májẹ̀mú lọ, torí oṣù tá a wà yìí ó jẹ́ oṣù tuntun, ìyẹn oṣù kẹwàá ní ọdún 2022. Bàbá, ọrẹ májẹ̀mú eléyìí tí a máa ń gbà ní gbogbo oṣooṣù, ẹ jẹ́ kó dìímọ̀ fún ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọ́n wà tó sì ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá.
Ọ̀rọ̀ nípa ọrẹ májẹ̀mú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ènìyàn ni a bẹ̀ láti support iṣẹ́ ìránṣẹ́. Torí náà a fi ń tẹ iṣẹ́ Ọlọ́run káàkiri ni.
Síwájú.
Òun la fi ń sọ gbogbo owó programs gbogbo tá a ṣe, òun la fi ń fọ́n rere rẹ̀.
Tá a fi ń fọ́n rere rẹ̀, bẹ́ẹ̀ ni.
Torí náà gbogbo ẹni tó ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa bùkún fún wọn.
Àmín.
Lórúkọ Jésù Olùgbàlà, ọwọ́ ayé ò ní ká yín.
Àmín. Tó ẹ àkànnàmọ́ náà lè ti rí lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ẹ tó ẹ máa pe bàbá wòlíì tó bá ti ṣe nǹkan tí ọlọ́mọ fi sí yín lọ́kàn láti pé kẹ́ ẹ ṣe. Nọ́mbà bàbá rèé lẹ́yìn tó tẹ̀mí bá ti yọ̀ǹda wọn tó ń fún ti tòní: 08034738793, 08034738793. Ẹ wò, ẹ má bínú, ọjọ́ wa ti ń lọ. Ọjọ́ wẹ̀sẹ̀ tó ń bọ̀ yìí, a pàdé ní gbọ̀ngàn àdúrà ìyẹn òjò Temple of Fire and Miracle Ministry, Takoti Jésù, number 21, 23 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City. Bẹ́ẹ̀ ni tá a ṣe lórí ẹ̀rọ tá a pè ní ṣùgbọ́n ayé mi àti ìwọ ó ti bẹ́ẹ̀ kó ṣe kí ni kó dópin ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá, ẹ jẹ́ ká máa rí ẹ fún wa mọ̀nà kẹ́ ẹ sórí fún wa ká mọ̀ fún níṣẹ́ lọ.
Ah, olóòtú.
Bàbá.
Mo ní àkókò láti gbàdúrà fún ọmọ ọba Adéwọlé Adébáyọ̀, ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti gbé iléeṣẹ́ Kaftan, Aláṣẹ gbogbogbò iléeṣẹ́ Kaftan Television worldwide.
Tó. Adébáyọ̀. Aláṣẹ iléeṣẹ́ yìí.
Mo gbàdúrà pé bàbá, ọfà yìí ò ní báyìí.
Àmín.
Bàbá, níbi tẹ́ fẹ́ dé láyé, Ọlọ́run á mú yín débẹ̀.
Àmín.
Gbogbo ìrìnrìn àjò tẹ́ rìn láyé, lórúkọ Jésù, Ọlọ́run á gbé yín débi.
Àmín.
Ipò tẹ́ ń lé yẹn, ọ̀run á yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó àti ìyọ̀ǹda bàbá náà nu. Ẹ máa kàn sórí nọ́mbà wọn, 08034738793. Ẹ jẹ́ kí mi fò ní ṣe lọ, àápàdé njọ́mọ́jọ́. Ológundé Michael ló kọ́ mi tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ kù sí mi òní, ẹ sì kúrò kalẹ̀.
Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.